Ẹ kú lé, ẹ kú àmójúbà, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí lápá ọ̀dọ̀ yín ní gbogbo ibikíbi tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tó jẹ́ pé àwọn èèyàn ti fà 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 fà, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà fà á síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó jẹ́ pé nígbà tí wọ́n sọ títí títí, ibì kan náà ni wọ́n padà forí ẹ̀ sọ. Lórí ọ̀rọ̀ àwọn National Union of Road Transport Workers, tẹ́lẹ̀tẹ́lẹ̀ orúkọ tó ń jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn, ṣùgbọ́n sìn orúkọ ti yí padà. Ṣe pé Park Management, PMS ní Ṣèyí Mákindé lò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́tẹ̀. Lóòótọ́ ni pé a lè rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mọ̀ ń pa ìtẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ìpè kan ń wá sórí system níléeṣẹ́ wa tí wọ́n ní ẹ dákun lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti auxiliary, kí tiẹ̀ ní nǹkan tí a lè sọ pé ó ń lọ gan-an. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀ lórí social media. Wọ́n sọ oríṣiríṣi. A rí àwọn tó sọ pé aláìmoore ní Ṣèyí Mákindé, a dẹ̀ rí àwọn tó sọ pé aláṣejù òun l'auxiliary. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ, wọ́n gbé tọ̀tún gbé sósì, sọ ní kálukú sọ tiẹ̀. Wọ́n ní ẹ ti gbọ́ tóníwá, ẹ dẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀yìn, ẹ ti gbọ́ tọ̀tún, ẹ ti gbọ́ tòsì, ṣùgbọ́n àìbá wọn sí ńbẹ̀ náà láìbá wọn dá sí. Ẹ kúlé lórí ìkànnì ilé ẹ̀kan sí i. Orúkọ mi Quadri Hamzat ni. Wọ́n ní kí ọmọ bàbá tọmọ bá ṣe nǹkan tó dáa tàbí tó kù díẹ̀ káàtó la fi ń sọ ọmọ lórúkọ. Àwa ò dẹ̀ ní ṣe nǹkan tí ò dáa. Lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti auxiliary, ìlú gángan lọ̀rọ̀ yẹn, ó kọjú sẹ́nìkan, kọ̀yìn sẹ́lòmíì. Ẹlòmíì, social media ti fún ẹlòmíì ní influence láti sọ̀rọ̀. Ah, Mr Ṣèyí Mákindé, alábùkù ni yín, oníranù ni yín, ìkà ni yín, ẹ ti dalẹ̀ auxiliary. Auxiliary tó jẹ́ pójà fún yín nígbà tí ẹ wá kinní kan tẹ́ ẹ wá ipò, nígbà táwọn èèyàn kan sọ pé kubi tẹ́ máa gbégbá, auxiliary ló gbà yín lẹ̀ kinní kan. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé auxiliary láláṣejù, auxiliary máa ń tẹ̀lé girigiri, auxiliary tó máa máa threaten àwọn èèyàn. Èmi kọ́ mo sọ o, based on nǹkan táwọn èèyàn sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ lọ́tún lọ́sì ni wọ́n gbọ́ gan from a reliable source nípa nǹkan tí Ṣèyí Mákindé sọ. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé wá tú lórí ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká múra wa nígàn, ẹ jẹ́ ń sọ nǹkan tó fà gan, nǹkan tó ṣẹlẹ̀ gan tí mo fi dá auxiliary dúró. Ẹ ṣáà mọ̀ mí pé gentleman ni mí, ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń fẹ́ peace. Lóòótọ́ ni pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé rí nígbà tí a suspend àwọn NURTW, ó dẹ̀ láwọn reason tá a fi ṣe bẹ́ẹ̀, tá a fi lo park management system, ìyẹn PMS nípínlẹ̀ Ọ̀yọ́. But notwithstanding náà, ọdún 4 àkọ́kọ́ tá a jọ lò, èmi àtàwọn auxiliary la jọ lò ó náà. A dẹ̀ lo kinní yẹn, a ṣe, ó wà successful. Bí kinní yẹn ṣe wà successful tó ń gbà yẹn, ọdún 4 yẹn lọ. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 4 yẹn, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn, òun la máa nà ń bẹ̀ tá a máa ṣàlàyé fún yín. Ṣé mo sọ fún pàlẹ́ máa mú wá fún yín dandan nípa máa sọ bet. Ẹ má jẹ́ àgbàgbé iléeṣẹ́ tó jẹ́ pé àwọn náà jẹ́ kẹ́ gbọ́ wa. Àwọn ni wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò tí ẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà. Iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun ní nǹkan tí àwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Àtewé àtegbò òun ní nǹkan tí wọ́n ń lò papọ̀. Wọ́n ti ṣàkíyèsí pé àwọn èèyàn máa ń ṣàìsàn, ẹlòmíì máa ń ní àrùn tó yọ lẹ́nu. Ṣẹ́ni tẹ́ bá ti wá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, àbójẹ́yìn gangan, tí nǹkan kan bá ti dàbí àìsàn tàbí àrùn tó bá ti yọ yín lẹ́nu, ẹ má dára yín láàmú, kẹ́ ẹ̀dẹ̀ má gọra yín o, ẹ̀dẹ̀ má bora yín mọ́lé. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps. Gbogbo tó bá ti jẹ́ àìsàn tàbí àrùn, tẹ́ ẹ bá ti ra oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde, wàláìtàláì, ara yín ó máa yá lọ́wọ́ kan ni. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tó bá ní spiritual problem tàbí spiritual attack, iléeṣẹ́ OEA ní nǹkan kankan tó jẹ́ pé ìjọ òun ni wọ́n jogún ẹ̀. Màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA, ìyá iléèwé ọmọ ni wọ́n níjọ́ oníjẹ̀bú òde. Màmá yẹn ní ọṣẹ kan tó ń pè lọ́ṣẹ túdè tó máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ ní jọ̀hún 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 ńgbà ojú dúdú, tó jẹ́ pé ń bá ti níṣòro tí ọ̀nà bá dí mọ́.
Àbí gbogbo nǹkan tó ń fà kò rí fà, àbí gbogbo nǹkan bá sùn. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni màmá yẹn máa ń lo ọṣẹ Túdè tó máa fi ń tú sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣé wá rí ibi tọ́rọ̀ yẹn lọ ni pé bàbá tó wà nílé iṣẹ́ yìí, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, ọwọ́ màmá wọn náà ti jogún ọṣẹ yẹn, ọṣẹ Túdè yẹn. Wọ́n wá sọ fún wa lọ́dún tó kọjá, àwa bá wọn polówó ẹ̀ nílé iṣẹ́ wa lọ́dún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ra ọṣẹ Túdè fáwọn tó bá yẹ pé wọ́n ní spiritual problem, anything spiritual tó bá jẹ́ pé ó ti jẹ́ kílé ayé fẹ́ sú yín, gbìyànjú kó pè wọ́n, sọ fún wọn pé o gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Wá sọ pé kí ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, tọ́rọ̀ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn gangan gangan gangan, fóònù nọ́mbà wọn ni mo máa ń fún ẹ̀yin èèyàn yẹn. Ọdún Spain ni wọ́n wà, wọ́n dẹ̀ tó lọ́fíìsì kan ní UK. Pé wọ́n fúnra ara ẹ̀ kó bí wọ́n lè rí pé ó gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Sọ pé ká sọ iṣẹ́ tó ṣe Túdè ń ṣe fún ẹ̀, wá rí pé ọṣẹ Túdè máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Ọ̀dọ́ àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn, torí pé Ọlọ́run ló ní ewé àti egbò tí ẹnikẹ́ni ò bá lò, ṣùgbọ́n ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan. Now, wá pè wọ́n nílé iṣẹ́ OEA bí wọ́n lè rí nípa ọṣẹ Túdè, tàbí ẹ̀yin tẹ́ bá ń ṣàìsàn tàbí tẹ́ bá ní àrùn, ẹbí wọ́n lè rí nípa àìsàn tó ń ṣe yín pé kánjọ o, nǹkan báyìí báyìí ló ń ṣe yín. Ẹ̀yin tó bá jẹ́ pé ọṣẹ Túdè yẹn lẹ nílò láti fi túra yín sílẹ̀ kúrò nínú gbogbo tó bá jẹ́ ìdè, Ọlọ́run ló lọ́ṣẹ Túdè yẹn, àṣẹ rẹ̀ ló wà ní ewé àtegbò tó fi ṣe. Ṣùgbọ́n àwọn tó pè mí tó lò wọ́n lọ́ṣẹ yẹn ṣiṣẹ́ gan. Ẹ jẹ́ ká gbọ́ polówó. Tá a bá gbọ́ polówó, wọn máa fún yín ní fóònù nọ́mbà. Lẹ́yìn fóònù nọ́mbà, àtẹ̀wájú lórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tó, ẹ gba fóònù nọ́mbà kó tó di pé a máa tẹ̀wájú. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Tó ẹ̀yìn yẹn wa, wọ́n lẹ́ni tí ò bá gbọ́ ti apá àbìkan ni yóò sọ pé tẹnìkan pọ̀ jù, ẹni tí ò bá gbọ́ tẹnìkan ni yóò sọ pé tẹnìkan pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń bú auxiliary àbí tó bá ń bú Ṣèyí Mákindé ló jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé irúfẹ́ onítọ̀hún àwọn lè má mọ kulẹ̀kulẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́, ṣùgbọ́n ẹnu oníkàngan là á ti gbọ́ pọ̀n. Gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀, ilẹ̀kùn. Gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀, ilẹ̀kùn. Inú ọ̀rọ̀ tí gómìnà sọ, wọ́n tú àṣírí, wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn ìdí gan tó fa wàhálà lórí ọ̀rọ̀ auxiliary àti ìdí gan tó fi dá dúró. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí ẹnu ẹni tí ìfà ò ti dùn? Lásìkò ìgbà tí wọ́n ń lo NURTW nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan ni wọ́n jọ wà ń bẹ̀ ńgbà yẹn náà pẹ̀lú àwọn auxiliary. Auxiliary ò, èmi ò ní iṣẹ́ pọ̀ lọ́xiliary rí. Mò ń gbọ́ auxiliary ni auxiliary lè máa gbọ́ èmi náà. Auxiliary ò ṣe ẹni tí mo súnmọ́, àwọn náà ò súnmọ́ mi. Ìyẹn nípa auxiliary ò ṣe nǹkan tí ò dá fún mi rí. Mi ì dẹ̀ sọ pé wọ́n ṣe dáadáa fún mi rí. Ṣe mọ̀, àjọ ń wòra wa lókèrè. Ẹni tí ò ṣe ò lè sọ pé nǹkan báyìí ló ṣe. Auxiliary ò ṣe mí, mi ì lè sọ pé wọ́n ṣe nǹkan tí ò dáa. Gómìnà Ṣèyí Mákindé, gómìnà everybody ni. Àtàwọn tó wà nìbàdàn, àtàwọn tó wà lọ́yọ̀ọ́, àtàwọn tó wà lérúwà, àtàwọn tòkè Ògùn, Ìgàngán, gbogbo ibi tó bá ti wà tó jẹ́ pé land yẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, gómìnà ló ń ṣe lórí lórí everybody. Gómìnà náà ò gbéṣẹ́ fún mi rí, èmi náà ò ṣiṣẹ́ fún gómìnà rí.
Ìyẹn ni pé dandan ni pé a kàn wà neutral lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn ní bet based on nǹkan tí gómìnà sọ wípé ó fa nǹkan táwọn fi dá auxiliary dúró. Ìgbà tí àwọn tó ṣẹ́kù tí wọ́n wà nílé ẹ̀dẹ̀mú pé àwọn national union, táwọn kan bá ti ń ṣiṣẹ́, táwọn kan ò ṣiṣẹ́, àwọn á ti máa complain pé bí ti ń pa àwọn mọ́lé. One way or the other, àwọn náà find a way, wọn padà lọ bá gómìnà pé ọdún 4 ti lọ o, àwa náà fẹ́ tì yín lẹ́yìn kẹ́ ẹ lè bá wọlé nínú ètò ìdìbò ilé tó ń bọ̀ yìí. Gómìnà dẹ̀ lókè, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn náà. Gómìnà wa làwọn pe auxiliary pé àti owó àtàwọn èèyàn ẹ lọ darapọ̀ kẹ́ ẹ jọ ṣiṣẹ́ papọ̀ nínú sáà míì tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ti tọ́ ìtọ̀ ìwò, ẹni tó ti tọ́ ìfàwò, ó máa fẹ́ difficult díẹ̀ fáwọn láti fi lẹ̀. Mo rò pé nǹkan táwọn rí nìyẹn tán sì rò pé àwọn ò ní gbà. Bàbá àti bí wàá rò pé, "Ah, èmi lọ̀gá ẹ̀, kò possible kí ọ̀gá méjì máa drive mọ́tò ẹ̀yọ kan." But auxiliary ní àwọn ò ní gbà látàrí pé ẹni tó ti jẹ́ olórí ní gbogbo Ọ̀yọ́ State, wọ́n mọ ipò tí wọ́n lè lọ fọ́ọ̀sì. Ẹ má jà sọ̀rọ̀ yẹn jù, ẹ má jà sọ jù, ẹ já gbọ́ nǹkan tí gómìnà sọ, ẹ já jọ gbọ́.
Ẹ gbọ́ nǹkan tí gómìnà Ṣèyí Mákindé gangan sọ kí n tó tẹ̀síwájú.
PMS. Tí ẹ bá wo election ní Ọ̀yọ́ State, mi ò rò pé anybody wà tó sọ pé níjọ́ election wọ́n já òun ní èékánná. Kò ń ṣe pé kò sí àwọn ọmọ líle káàkiri, but we called them and we said to them pé, look, the new Ọ̀yọ́ State ta fẹ́, a fẹ́ kẹ́ máa bára yín jà, a fẹ́ kí ó jẹ́ pé every time inú garages wa ni wàhálà àti máa ṣẹlẹ̀ wá síta, and demonstrate it during this election. Ẹ má bá anybody jà, ẹ lọ síta, ẹ dìbò, ẹ wọlé. Tí a bá ti padà dé, I will ensure yìí pé gbogbo yín lẹ dàpọ̀, lẹ́dẹ̀ jẹ́ pé n tó tọ́ sí oníkálukú yín ó ń dé ọwọ́ yín, so that the people, the government can operate in an atmosphere of peace. Ṣùgbọ́n nìkan nínú wọn sọ pé òun ò lè bá àwọn yòókù ṣe, and then I had to say pé, well, kò lè síjọba méjì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, there will only be one government. So ẹ ní ìdá ti bẹ̀rù, we are on top of the situation and gbogbo reforms tó yẹ ká carry out níbẹ̀ láti ensure pé gbogbo àwọn ọmọ líle tó bá wà ní agbègbè wa, a rí nǹkan fún wọn, because ọwọ́ tó bá dilẹ̀ ni èṣù ń bẹ̀ ní iṣẹ́.
Now, ẹ̀yin èèyàn.
Ṣe rí i pé nínú ọ̀rọ̀ tí gómìnà sọ, gómìnà ní ẹnìkan, gómìnà gan tó play maturity, wọ́n ní ẹnìkan nínú wọn sọ pé òun ò ní gbà.
Mọ̀ pé ẹ̀yin bàbá mi tẹ́ ijó ní làákàyè dáadáa, ẹ̀yin ìyá mi tẹ́ ijó ní làákàyè dáadáa, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ijó ní làákàyè, ẹ̀ ń bẹ lórí ìkànnì.
Wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn tó jẹ́ ọmọ líle làwọn ti wáṣẹ́ fún látàrí pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù máa ń bẹ̀ níṣẹ́. Ṣé ti rí ìdí tí gómìnà fi sọ pé àwọn sọ pókè tó bá jẹ́ pé ìwọ ò ní gbà, á jẹ́ pé bóyá kó lọ rọ́kún lé gbà yẹn? Kò dẹ̀ sí nǹkan tó lè fa nǹkan táwọn náà fi láwọn ò ní gbà kọjá pé ẹ mọ̀ pé ìgbádùn ó dùn púpọ̀. Ó kàn jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń gbádùn náà, a gbọ́dọ̀ máa ro ọjọ́ kan tó jẹ́ pé bóyá ìgbádùn yẹn lè tán. Gbogbo nǹkan kò kí ń lọ títí. Gómìnà fúnra ara ẹ̀ sìn sáà ẹlẹ́ẹ̀kejì náà ṣe lọ yẹn, tó bá fi máa tó bí ọdún 4, ọdún 4 yẹn máa ń pẹ́ lójú àwọn politician ni, but ẹ tó ṣẹ́jú pé wọ́n ti lọ ọdún kan, lọ́dún 2, kẹ́ tó mọ̀, ọdún 4 ti pé. Now, ìbéèrè mi ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá wá jẹ́ olólùfẹ́ wa jákèjádò ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ṣé ẹ mọ̀ pé ìtẹ́lọ́rùn ṣe kókó dẹ̀ ṣe pàtàkì? Gómìnà ló wà ní state, àmọ́ àwọn èèyàn tó parí ìjà, torí pé lóòótọ́ ni pé àwọn èèyàn yẹn ò sí pẹ̀lú gómìnà ní ìṣèjọba alákọ̀ọ́kọ́, tẹ̀nà alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe. Ó dẹ̀ ti dùn mọ́ auxiliary pé òun lòun jọmọ gómìnà, lòun darí gómìnà, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ pé ìṣesí tó auxiliary máa ń ṣe, ó máa ń affect gómìnà, wípé gómìnà auxiliary máa ń dàbàdàn rú, auxiliary máa ń ṣe jàgídíjàgan.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó dẹ̀ jẹ́ ti auxiliary sọ pé ẹ má dáhùn o, wọ́n parọ́ mọ́ auxiliary ní o, auxiliary ò kì í da nǹkan kan rú o. Now, mo rò pé látàrí pípè tí gómìnà wa pé auxiliary pé tó ẹ bára yín ṣe, tó dẹ̀ ti ní òun ò gbà, ìyẹn ló fà á tí gómìnà fi rò pé a jẹ́ pé ṣé mi mò ń pàṣẹ ní àbí wọ̀, ẹnìkan máa yẹ̀bà fẹ́ nìkan. Ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́rọ̀ má fi gbà wá lẹ́nu. Àwọn tó ń bú auxiliary, àwọn tó ń bú gómìnà Ṣèyí Mákindé, bọ́rọ̀ ṣe jẹ́ lẹ ti gbọ́ yìí o. Ọdún tó bá bí auxiliary náà léèrè, àwọn náà máa rí nǹkan defend o, but at least constituted authority ló sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ wà lókè òun nìyẹn. N tá a gbọ́ ta ni àfi tó yín létí nìyẹn. Ẹ̀yin yẹn wa, ẹ ṣeun tẹ́ ń gbádùn wa ní gbogbo ìgbà. Quadri Hamzat òun ló kọ́ mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.